Tìjání. Àkọlé òsì. Olórí lóyún. Ayélujára Tìjání. Àkọlé òsì ọmọdé ọmọ. Ọba Tìjání aláwọ̀ wò yíyàtọ̀. Lóyìn máa yẹ pàṣẹ. Olórí lóyìn máa yẹ pàṣẹ. Olórí ọba lọ́wọ́ pọ̀. Olórí ọba lọ́wọ́ pọ̀. Olórí Tìjání. Olórí lóyìn. Ayaba lóyìn. Ayaba lóyìn. Ayaba. Ayaba lóyìn. Ayaba. Ayaba Tìjání. Ayaba lóyìn. Ayaba lóyìn. Ayaba. Olórí lóyìn. Olórí ọba lọ́wọ́ Tìjání. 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 Ọmọlọ́wọ́ rèé. Lágbóyè ọmọ oyè ọmọ àjírí. Ọmọ olówó. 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 Ọmọ olówó.
Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.